Yorùbá, ẹ ò gbọ́dọ̀ faraya. Yorùbá, ẹ ò gbọ́dọ̀ bínú. Àrẹ̀mú ló lè tẹ̀wá mẹ́rẹ̀, Ọbásanjọ́ ló lè lo agbára. Yorùbá, ẹ ò gbọ́dọ̀ faraya. Yorùbá, ẹ ò gbọ́dọ̀ bínú. Àrẹ̀mú ló lè tẹ̀wá mẹ́rẹ̀, Ọbásanjọ́ ló lè lo agbára. Àánú Yorùbá máa ń ṣe ni, àṣà Yorùbá dẹ̀ ń wọ́ mi, èdè Yorùbá dẹ̀ ń parẹ́ o, ọba Yorùbá máa ń ṣẹ̀sìn o. Yorùbá, ẹ ò gbọ́dọ̀ faraya. Yorùbá, ẹ ò gbọ́dọ̀ bínú. Àrẹ̀mú ló lè tẹ̀wá mẹ́rẹ̀, Ọbásanjọ́ ló lè lo agbára. Àìlásọ Ọlọ́run pàràkà, ó yẹ kó tó àpérò fọmọ eriwo.
Ọlọ́ba mi ń gbọ́.
Ọbásanjọ́ yẹ̀yẹ́ àwọn ọba aládé wa níta gbangba.
Kí ló dé?
Ẹbọra òwúwọ́ wọn nílẹ̀ pẹ̀lú adé lórí.
Ó wàá mú nǹkan ni.
Ẹ̀wù oyè tó ń tilẹ̀kẹ̀ lọ́rùn. Ọbásanjọ́ kan gbogbo Yorùbá lábùkù.
Kí ló mú?
Ó yẹ̀yẹ́ ìṣẹ̀ṣe.
Àti pé kí ló mú?
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Káàbọ̀ Balógun.
Àjàó àrò Awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Ọlọ́ba gbọ́gi bàbá Ọ̀rọ̀ tó fẹ́ gbòde kọ́.
Yẹmẹyẹmẹ yẹmẹyẹmẹ gbẹ́kẹ̀. Ẹkùn olókèrèwé jérò.
Kábíyèsí rẹ o.
Ọ̀tọ̀ bọlé famayọ.
Hey.
Orò ń kọ yànmọ̀yànmọ́ fẹ́ sọ̀rọ̀.
Ọbásanjọ́ dáràn.
Àìsí ẹnì kẹta lèèyàn méjì fi ń jàjàkú akátá.
Fi nara wọn.
Wàhálà láàrin lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú olóyè Olúṣẹ́gun Òkìkí Ọlá Àrẹ̀mú Ọbásanjọ́.
Ẹ gbọ́rọ̀.
Ta ni yóò sọ pé lèbè ọ̀pọ̀n mọ́rin nínú ọba?
Ká tó bẹ́ẹ̀.
Àgbínú lè gbíngbin ni, àkúnnú lè kùnkùn. Wọ́n fi ṣe àrùn mọ́ra iṣu kíjìpá.
Iṣu
Ọ̀rọ̀ ń wá padà bígì ọba dùbé.
Ó bí kẹrẹ.
Ó ní topic of the day.
Hey.
Ọ̀rọ̀ tó gbàlúgbàgbòrò kan. Àríyànjiyàn ẹ̀ka-jẹ̀ka lọ̀rọ̀ ọ̀hún pín sí.
Báwo?
Àwọn kan ní Ọbásanjọ́ lọ́ọ̀yà lásọjù. Wọ́n ní wọn ò fi àkísà mọ́ bàbá Ìyábọ̀ lẹ́nu. Àwọn èèyàn kan ní bí èèyàn bá ń tọpa odò tí ọ̀sẹ́ rí padà, yóò bolúwẹ̀rí pàdé ńjọ́ kan.
Pé kí tó Yóò kàn bọ́ omi.
Àṣejù àwọn ọba aládé wa gan pọ̀ jù.
Pé tiẹ̀ náà pọ̀.
Àwọn aládìẹ funfun tí ọ̀mọ́ra rẹ̀ lágbà, wọ́n láláyọjú ràn, onífun gégùn bíi tejò ńlá àwọn ọba aládé wa.
Bíi tejò. Ṣé ẹ ráyé o?
Wọ́n ní bẹ́ẹ̀ èèyàn bá ti ń lọ òde àlọ́jù, yóò ṣe òde lọ́njọ́ kan. Wọ́n ní tójú ń wá lójú rí. Emir ìlú Ìwó gan sọ̀rọ̀.
Kí ló wí?
Emperor Adéwálé Àkànbí Tẹ̀lú.
Kí ló wí?
Ṣàgó ń búgò, irú èrò ń borùn, irú aṣọ oko ń tilé.
Yẹyẹyẹ.
Kí ni ìyàtọ̀ nínú ọba Adéwálé Àkànbí pẹ̀lú Ọbásanjọ́?
I wonder.
Ìkan ògbé kan eégún ilé lábala, ìkan ògbé kan ọmọ báńtálẹ̀, ìkan ń jẹ eérú, èkejì ń jẹ yẹ̀pẹ̀.
Yóò wú jàǹgó. Ìkejì Nonsense.
Ẹ̀rú kan tí mo ní gbogbo ẹrú gbogbo. Ọba Adéwálé Àkànbí ní kí Ọbásanjọ́ kọ apology letter sí àwọn ọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Èmi ló wí.
Then ó yẹ kí ọba Abdulrasheed kó kọ apology letter kó fi tọrọ àforíjì níta gbangba lọ́wọ́ ìran Yorùbá délé dóko.
Ọ̀rọ̀ òdò lẹ́nu Ẹ nà. Pátápátá.
Àbí ta ló dojú àṣà délẹ̀ tó emir ìlú Èwó rí?
Ó lẹ́ ń pọ́.
Àbí ta lọ́yẹ̀yẹ́ ìṣẹ̀ṣe tọba tí ń de táì lórí àpèrè ọba? Ọba tó ní wọn ò gbọ́dọ̀ ṣẹ́gun sọ̀rọ̀ ṣètùtù bọ̀ọ̀sà nílẹ̀ Ìwó mọ́. Odidi ọba ìlú tó ní fakọ́lọ́yàn ńlọ́ba. Ọba Abdulrasheed tó nílẹ̀ mùsùlùmí nìwó. Ọba tí ń sọ̀rọ̀ ṣàkàṣàkà nígbàkúgbà.
Kò mọ̀rọ̀ sọ
Ọba tí ń fadéfẹ̀ wo oyè jàpájà kọ́ńfú.
Abẹ́rí.
Ọba tí ọ̀nà ní àṣà àti sí àwọn baba ńlá wa. Wọn níta ló yẹ kó tọrọ àforíjìn láàrin ohun àtẹbọra owó?
I wonder.
Àbí àjẹpọmọjẹ àníkégun ọlọrìí dẹ́rù bá eégún débẹ̀ ọ̀pàjẹ́.
Òun náà tún pàjẹ́.
Kí làjẹ́ ṣe dégún òsè?
I wonder.
Òun gan ló yẹ kó jẹ́ ọmọ bíbí inú ẹbọra òwò, torí ntọ́ bá jọ ńlá fi wéhùn.
Àbí?
Ìpò ẹ̀pà lọ́jọ́ pósí ẹ̀ lérè. Ọwọ́ alábàáhùn jọ àrán ọ̀pẹ.
Wọ́n jọ wúwo ọmọ àlè.
Ẹnu màdó jẹnu ìrá, ẹnu kẹ́kẹ́ jọ tẹja.
Káàbọ̀ àkàndá.
Àwọn méjèèjì jọra wọn bẹ́ẹ̀ mọ́mọ́.
Àbí?
Nínú òṣèlú, Ọbásanjọ́ tẹ̀lé Yorùbá rí lórí àṣà, ìṣẹ̀ṣe pẹ̀lú àjogúnbá wa.
Ṣé ẹ ráyè?
Ẹ̀yìn lọ́ba Adéwálé Àkànbí kọ́ síran Yorùbá o.
Wọ́n jọra wọn pọ̀.
Ọbásanjọ́ wá yẹ̀yẹ́ àwọn ọba wa ní gbàgede. Wọ́n sojú pọ̀, wọ́n sonú pọ̀, ara wọn lọ́tìkọ̀, ṣùgbọ́n wọ́n dìde.
Èmi wọ́n fẹ́ ṣe.
Àwọn ọba aládé Yorùbá ò níyì mọ́ pa. Gone were those days torí adé ń pàṣẹ lórí àpèrè ọba, àṣẹ ọba ń múlẹ̀, iyì àtàpọ́nlé ń bẹ fáwọn ọba.
Ọlọ́run. Ó pọ̀ jaburata.
Aláàfin wa lè wà níbẹ̀ kọ́básanjọ́ ó ṣe bẹ́ẹ̀ bí olórí aládé ò tiẹ̀ gbọ́dọ̀ sí ń bi irú ẹ̀.
Ikú bàbá
His Imperial Majesty Ọba Adéyẹyè Babátúndé Àkàndé ẹni ìtàn Ògúnwùsì.
Olórí aládé. Àrólé Oòduà.
Èèyàn kan ò lè wérò ẹ̀ f'Olúbàdàn kó dìde. Ẹ̀rín fẹ́ pa mí, ṣùgbọ́n omijé ń jáde lójú mi ni pé Yorùbá ń lọ ẹsẹ̀ yárò, àṣà Yorùbá ń de gbére, ẹ̀kún àsuntọ̀nà tá àsunkún oge, ológìnní ń fọmọ rẹ̀ lọ́mú.
Níbo la bá yé dé?
Àwọn ládéládé wá dọmọ primary school, wọ́n ń dìde, wọ́n ń jókòó bí ọmọ nursery, àfi bí ìgbà tí àlejò bá wọ yàrá ìkàwé àwọn èwe wa.
Nígbà náà.
All stand. Good afternoon, sir. We are happy to see you. God bless you, sir. Amen. Ẹ jókòó.
Ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó.
Lọ́ba aládé.
Bí ìgbà tá a bá ń tò gbé ní kíláàsì títí sàwa fẹ́ kó rán gbọ̀nù lára wa. Fídíò yẹn ò ṣeé wò fójúlówó ọmọ Yorùbá lẹ́ẹ̀mejì, ó tìyàn lójú jọjọ. Ọbásanjọ́ dojú àṣà Yorùbá délẹ̀ po, ìwọ̀n ní nǹkan dùn mọ́, eré mọ níwọ̀n àṣàgá, àwàdà mọ níwọ̀n àṣègbè, torí bí ìgànná bá ń là lẹ́yìn, atẹ́gùn fẹ́rẹ́fẹ́ a máa yọ wọlé. Òótọ́ ntí ò sí ní rí a kì í pó tó ń dé, ikọ̀ wíwo ológbò kì í ṣàfìṣe, ìran bàbá wọn ní wókọ̀ fẹ́ làpálàpá sì ní bẹ̀rẹ̀ tán mọ́ná. Ẹni ọba nífo lẹ́yìn kó kíyèsí. Gómìnà Ṣèyí Mákindé lọ́gbàlejò ọ̀ràn, òun ló pe olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ gẹ́gẹ́ bí àlejò pàtàkì sílùú Ìsẹ́yìn, orò ọmọ ẹbẹ dímọ́kọ, níbi ayẹyẹ sísí Ìsẹ́yìn campus of the College of Agricultural Sciences and Renewable Natural Resources of the Ládòkè Akíntọ́lá University of Technology àti sísí ojú òpópónà Ọ̀yọ́ Ìsẹ́yìn Road Project oní 34.85 kìlómítà, kó sì tún ṣàbẹ̀wò sí Fáṣọlá Farm and Estate tí ń bẹ lójú ọ̀nà Ọ̀yọ́ sí Ìsẹ́yìn bákan náà. Ní wọ́n bá pe bàbá Ìyábọ̀ jáde láti wá sọ̀rọ̀, Ọbásanjọ́ bá ní àwọn orí adé ọ̀pọ̀ òun àti Ṣèyí Mákindé lé tó bó sì yẹ kí wọ́n pọ́n àwọn lé, ṣebí wọ́n ní àìjáyé ọba alájẹsùn sára ni. Kí ló dé tọ́básanjọ́ ka ọ̀rọ̀ ọ̀hún sí tó bẹ́ẹ̀? Èrè kí ló fẹ́ rí gbà nínú ẹ̀? Ṣé lóòótọ́ ńlọ yẹ káwọn ọba aládé ó dìde? Kí n tó fèsì, ẹ̀gbọ́n tí bàbá sọ.
Ló wí.
Bí ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde, ẹ jókòó.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ọbásanjọ́ ní ipò àtọjọ́ orí ó tó ń téèyàn gbọ́dọ̀ fún ní àpọ́nlé, àti pé ipò gómìnà ìlú tàbí tààrí orílẹ̀-èdè ojú tí ọba kọ́ba lọ. Ìdínà tí ọba fi gbọ́dọ̀ máa dìde fún gómìnà ìpínlẹ̀ rẹ̀ tàbí ààrẹ orílẹ̀-èdè. Back to my question, ṣé lóòótọ́ ńlọ yẹ káwọn ọba aládé wọ̀nyí ó dìde fún gómìnà tàbí ààrẹ? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́. Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ ni pé ó yẹ kí wọ́n ó dìde ká ní gómìnà tàbí ààrẹ tàbí olórí àwọn ọba lẹ́kajẹ̀ka àwọn ọba aládé tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ dé sí àpérò tàbí àpèjẹ tàbí òde tàbí bí ayẹyẹ, bólúbàdàn bá ṣẹ̀ṣẹ̀ dé sáàrin wọn, ó yẹ kí wọ́n dìde láti yẹ Olúbàdàn sí gẹ́gẹ́ bí first class ọba. Báláàfin Ọ̀yọ́ bá wọlé, ẹ̀tọ́ Wọn ni láti dìde. Bọ́ọ̀ní bá wọlé, ẹ̀tọ́ wọn ni láti dìde. Bí gómìnà tàbí ààrẹ bá wọlé, ó yẹ kí wọ́n dìde. But kò yẹ kí wọ́n dìde mọ́, torí pé wọ́n pe ààrẹ, gómìnà tàbí àwọn àgbà orí adé wọ̀nyí láti wá sọ̀rọ̀. Gbogbo èèyàn tó kù tí ń bẹ níbẹ̀ ńlọ gbọ́dọ̀ dìde, yàtọ̀ sí àwọn ọba wọ̀nyí nìkan. Ńlọ́jẹ́ kọ́rọ̀ ń sọ sí ni lẹ́nu kó tún bóyọ sí. Iṣó ò sí pọ́nlá, iyọ̀ ò sí tú dànù. Ọ̀rọ̀ sẹ̀ nílé àná àti súnkun sí dẹ́tíkẹ̀ káfí ẹnu adákẹ́. Àkàrà àwọn ará abẹ́ ìgbà tí wọ́n fi ń pè rèé ni wọ́n fi ń tábà fọ́mọ. Ṣé bí yóò ṣe wá máa lọ nìyí? Ọjọ́ wo, oṣù wo, ọdún wo lágbà iyì àtàpọ́nlé ọba padà? Ọjọ́ wo la fẹ́ yọwọ́ gómìnà kó nípò ọba jíjẹ? Because látìgbà tó ti rí bẹ́ẹ̀ ní nǹkan ti yíwọ́. Bí ọba sì lọ́wọ́ àwọn gómìnà nú, àlè dọ́ba yàn mọ́. Bàbá yọwọ́ ìjọba kó nínú ọ̀rọ̀ iye ọba jíjẹ, akẹràn tọbásanjọ́ la rí lónìí o, ta ni yọkàn lọ́la o? And this is my open letter to Chief Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, Your Excellency Chief Olúṣẹ́gun Òkìkíọlá Àrẹ̀mú Ọbásanjọ́, ẹbọra òwú bàbá Ìyábọ̀, one man battalion, anírinláyà bí ìbọn sáà. Ẹni gbéraga o, ẹni ìgbéraga, kò sí ní tó kù yín kù lóòótọ́ lẹ́yìn àtúbọ̀tán. But àwọn nǹkan kan ń bẹ tó tún kò yín kù. Ọ̀rọ̀ tá a máa sọ lẹ́yìn ọ̀la ń kọ́. Ẹ ti wálé ayé, ẹ ti ráyé wá, ẹ ti ráyé gbé, ẹ ti ráyé lò, ẹ ti ráyé sí, ẹ ti wá gbà wípé gbogbo ń tẹ́ ẹ bá ṣe àṣegbé, pé kò sí ń tẹ́ ẹ lè ṣe tẹ́nìkan kan lè bí yín léèrè mọ́, àyàfi ikú nìkan. Ikú ọ̀hún ọ̀wá ní kánjú pa yín o. Ẹ dàgbà, ẹ dògbó, kẹ́ ẹ fọwọ́ páwó, kẹ́ ẹ fìrìgì gómìn jẹ. But ntẹ́ wá ń ṣe sílẹ̀ yìí ń kọ́, bó o nìgbẹ̀yìn yín ó ṣe rí o? Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni sà? Wọ́n lọ́mọ Yíbò níyín, wọ́n lẹ̀ kí n sọmọ Yorùbá. Wọ́n nítorí ẹ̀ lẹ́ẹ̀sì tẹ̀láwó lọ́wọ́, pé torí ẹ̀ ní ọ̀jẹ́ kẹ́ gba ti Moshood ká sì mọ̀ wò ó Ọláwálé Abíọ́lá, pé ńlọ́jẹ́ kẹ́ kó ìrafẹ́lá Aníkúlápó Kútì. Wọ́n wí bẹ́ẹ̀ ni o, èmi ò gbàgbọ́, torí ẹ̀ lèmi ṣe ń béèrè. Inú mi dùn níjọ́ tí mo gbọ́ pé dọ̀bálẹ̀ fọ́ọ̀nù rìsà, ó tún wá dùn mí ńgbà mo gbọ́ pé yẹ̀yẹ́ àwọn ọba aládé ìpínlẹ̀ Ọ̀yọ́. Sọ́jọ́ orí lọ́jẹ́ kẹ́ lò wọ́n nílùú ọ̀bùn, àbábẹ́rẹ́ sọ́jà ni ò tí ì tán lára. Ńgbà tẹ́ ẹ padà wo fídíò yẹn, báwo ló ṣe rí lára yín? Ó dùn yín nínú ni àbọ́bà yín lọ́kàn jẹ́? Olúwo sọ̀rọ̀ o, ọ̀kan nínú àwọn ọmọ yín ó ní kẹ́ ẹ kọ apology letter. Mo ní gbéraga ò ní jẹ́ kẹ́ ẹ kọrú ẹ̀. Ojú wo lẹ fi wo àwọn bàbá bàbá tó wà níkàlẹ̀ tẹ́ fi ń pàṣẹ fún wọn bí ológun lọ́jọ́ orí? Ṣé gbogbo wọn náà lẹ́jọ́ lọ? Tá a bá wá pa ọjọ́ orí gbogbo wọn papọ̀ ńkọ́, àwọn mélòó ló ti pè yín lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí? Kí lè sì tẹ́ ẹ fún wọn? Ó ṣèèṣì ní abẹ́ mọ̀ọ́mọ̀ yẹ̀yẹ́ wọn, because kálẹ̀ kàn fẹ́ tọ́ wọn sọ́nà ni. Ẹ lè wí fún wọn láì gbé wọn dìde sà. Ẹ dìde bí ìgbà tẹ́ ń bá wọn ọmọ iléèwé àkọ́bẹ̀rẹ̀ sọ̀rọ̀. Òótọ́ ni pé ẹ ti dàgbà, kò sí tẹ́nìkan kan fẹ́ fi yín ṣe. But àtúbọ̀tán kọ́sẹ̀ àṣìlẹ̀ tí jábọ̀ wá bá ntáyọ̀ ọmọ sọ nípa yín tẹ́ ẹ bá lọ tán. Àbí ta ló fi yín lọ́kàn balẹ̀ pẹ̀sán ò ní ké? Ayé ni rọ́ máa wọ ni ọ̀run ògbèké awolo náà, èésù níwà awo làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn ló dín fáfá sílẹ̀ tí sọba ìlú àbọ̀ wá bá ńjọ́ tí wọ́n lọ lóòdì kejì rèé sáwo. Ọkọ̀ orúkọ ọkọ̀ darí wálé ni, àdárúkọ àdádẹ́yìn bọ̀ orí àti ńbọ̀lẹ̀ ń lọ, àti pé ọjọ́ wo lẹ́ẹ̀dẹ̀yìn? Wọ́n làwọn ò ní sáláì mọ́ dẹ̀yìn. Ìgbà táwọn ó dẹ̀yìn nìkan làwọn ò lè sọ, ṣùgbọ́n bí àwọn bá padà díẹ̀ sán ni o, torí èèyàn ò ní lọ́gì kọ́mọ́ padà wá wù. Olóyè Olúṣẹ́gun Òkìkíọlá Àrẹ̀mú Ọbásanjọ́, nbí gẹrẹjẹ là bá gbà, ojú làgbà yá, àgbàlagbà ìyanu, ojú nìkọ́rọ̀ sí èwe, ikùn nìkọ́rọ̀ sí àgbà. Gbogbo ohun tá a bá fò ní sí lọ́la ó béèrè lọ́wọ́ wa o. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ n ó kì í dọ̀rọ̀ mi bá kọ̀. Ẹ mọ̀ mi, mo tún lè fa ayọ̀ láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV Live. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV Live. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. Àjùwà ṣe o.